Mogun oko mọ́ dalẹ̀ o. Ẹni bá mogun oko mọ́ dalẹ̀. Èmi tí mogun ò jẹ́ dalẹ̀ o. Mo bọ́dẹ ní mo pé mo kíyìn ní mo pé mo pé. Mo bọ́dẹ ní mo gbà, mo kí gbogbo ọdẹ ní mo gbà mo gbà. Mo kí gbogbo ọdẹ ògòǹgò tírìn tomitomi bó bá di lọ́gànjọ́ máa dáná sun mìíràn àbí ìjó lẹ́yìn ẹranko wẹ̀rẹ̀. Ẹ̀rí pàmò tí bọ́ndún oníbọn mọ̀ọ́mọ́ lérí oko, mo sì fi ìlà mi pìkì. Mo dọ̀bálẹ̀ kó gbogbo àwọn àgbà ọdẹ, mo ra wá ìsìsì béje béje béje. Aláfojúdi ò sí lọ́rọ̀ mi, èèyàn tó fojú di ìgbàrá ikú dẹ̀tì ní ó gbé.
Sífolú Ọdẹ Ọláníyì Ọlátúndé of Mobaland, Ọ̀tún Èkìtì. Òkè Ilébọ̀ là ń pè bíi ní ààfin Òòrè Adékúnlé Adéayọ̀ Adéagbo nílùú Ọ̀tún Èkìtì. Gbogbo ọdẹ Ọ̀tún àti Mọ̀bà pàápàá lápapọ̀, ibi tá a ti ń ṣe ètò àdúrà ní tí nǹkan bá rú wa lójú tàbí ó ní ogun kan tàbí ṣùgbọ́n tó ń dà wá láàmú, tá a bá ti wá sí Òkè Ilébọ̀ ń bì í, gbogbo àdúrà tá a bá ti ṣe ń bẹ̀, ó ṣeé ṣe fún wa dẹ́tùbà túṣẹ́ ni lọ́lá àwọn aláṣekù tó fi wá síbẹ̀ lọ́wọ́ ajíga lọ́mọ ẹlẹ́tì àti oníyùn, gbogbo ọdẹ igun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀tún àti Mọ̀bà lẹ́ni àdúrà là ń ṣe ń bí. Bí ó bá lógun kan tó ń bọ̀ tó bá ka Mọ̀bà ní àyà, tá a bá ti débi, tá a bá ti bọ̀gún, ó ṣeé ṣe fún wa àṣẹ́gun. Tí olè bá jà wá nílùú yìí, tó bá lòún jẹ àjẹgbé, irọ́, iná bá ló ń gbaṣọ lára ewúrẹ́ ni. Tá a bá ti ṣàdúrà ń bí yìí, àdúrà náà gbà ní afẹ́fẹ́ òní fẹ́ kó mọ̀ fẹ́ kán goko lára lọ́la àwọn aláṣekù. Ògùn dẹ̀ máa rìnà yè. Gbogbo àwọn ọmọ wa tó wà nídàálẹ̀ òkè òkun, tá a bá ti ṣàdúrà fún wọn bíi bẹ́ẹ̀ náà ló ń rí kán kéré oko délé. Àsìkò tí Adéayọ̀ Adékúnlé Adéagbo náà tó ti bá sórí ìtẹ́ báyìí, ìlú Ọ̀tún kò tí tóbi jù báyìí lọ. Gbogbo ire tó kù tá à ń retí bíi stadium, yunifásitì, ilé iṣẹ́ ńláńlá, kó mọ̀ bẹ̀rẹ̀ sí wọlé, kó mọ̀ tùbà kó tùsẹ̀. Gbogbo àwa tá à ń ṣàdúrà náà, kéré bẹ̀ náà kó sojú wa. Ẹbí èyí ṣe bí yẹ̀yẹ́ tàbí èèyàn sọ̀sọ́kùsọ̀ mbẹ́, èèyàn gbọ́dọ̀ fẹ́nu kọ́, torí bòkúrú bá ti gé koríko ń fẹ́nu kọ́ náà ní fẹ́nu kọ́.
Ẹ̀sọ́ orí mi máa gbà bọ̀dé kó tó gbàre, ìṣẹ̀dá mi máa gbà bọ̀dé kó tó gbàre, ire lẹ́ni, ire lọ́la, ire lọ́jọ́ gbogbo, orí mi máa gbà bọ̀dé kó tó gbàre.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.